Síkànnì amóhùnmáwòrán BGI TV, ìròyìn eré ìdárayá ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aṣòfin John Enoh, àti ẹni tí ó jẹ́ ààrẹ fún àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti ń gbé oríyìn fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù bí wọ́n ṣe gba àmì ẹ̀yẹ wálé fún orílẹ̀‐èdè Nàìjíríà. Agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn, òun náà ni agbábọ́ọ̀lù Victor Osimhen, Asisat Oshoala àti àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ayẹyẹ tó wáyé lánàá ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti gba ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pèsè àwọn agbábọ́ọ̀lù bíi Victor Osimhen àti Asisat Oshoala tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù. Bí ẹ kò bá gbàgbé, Asisat Oshoala ló dábìí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ife ẹ̀yẹ àgbáyé ti ọdún yìí. Ayẹyẹ fún àmì ẹ̀yẹ náà ló wáyé ní ìlú Marrakech lórílẹ̀-èdè Morocco lọ́jọ́ Ajé àná. Bákan náà, níbi ayẹyẹ náà ló ti fún aṣọ́lé goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ìyẹn Chiamaka Nnadozie, ní aṣọ́lé tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ní ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons gba àmì ẹ̀yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó dára jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Alákòóso John Enoh, ẹni tó sọ̀rọ̀ yìí lẹ́yìn tó ṣe ẹ̀rí ayẹyẹ náà lánàá, pé àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí ló ti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ látàrí bí wọ́n ṣe ń ṣe dáadáa sí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní ilẹ̀ òkèèrè. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù obìnrin Asisat Oshoala ló fi ìtàn balẹ̀ láti gba àmì ẹ̀yẹ náà fún ìgbà kẹfà ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ilẹ̀ adúláwọ̀. Agbábọ́ọ̀lù tó fi ìtàn balẹ̀ lẹ́yìn ọdún 24 ní ilẹ̀ adúláwọ̀ láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, Victor Osimhen, ló ti kọrin ìyìn fún akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17 Golden Eaglet, Emmanuel Amuneke, fún ti ipa rẹ̀ tó kó nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ láti dé ibi àṣeyọrí. Agbábọ́ọ̀lù Victor Osimhen, ẹni ọdún 24, ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lánàá ọjọ́ Ajé lórílẹ̀‐èdè Morocco, pé láìsí Emmanuel Amuneke, òun kò lè jẹ́ aláṣeyọrí agbábọ́ọ̀lù tí òun dà lónìí, àti pé òun dúpẹ́ lọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá àná náà fún ipa rere rẹ̀ nínú ayé rẹ̀. Bákan náà ni Victor Osimhen ló sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Didier Drogba, ló jẹ́ àwòkọ́ṣe rere fún nígbà ayé ọ̀dọ́ rẹ̀. Níbi ayẹyẹ náà ni agbábọ́ọ̀lù Osimhen ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí yóò máa gba àmì ẹ̀yẹ náà lẹ́yìn ọdún 24 tí agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Nwankwo Kanu ti gba àmì ẹ̀yẹ náà gbẹ̀yìn ní ọdún 1999, tí kò sì sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn tó tún gbà á.
Agbábọ́ọ̀lù tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, ọmọ orílẹ̀-èdè Portugal Cristiano Ronaldo ló ti gbá góòlù 50 rẹ̀ wọlé nínú ọdún 2023 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al-Shabab, góòlù tó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin níbi ìdíje Kings Cup lórílẹ̀-èdè Saudi Arabia. Ṣáájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àwọn agbábọ́ọ̀lù méjì tó fi mọ́ agbábọ́ọ̀lù Sadio Mane ló ti gbá góòlù wọlé, àti pé kí Sadio Mane tó gbá góòlù tirẹ̀ wọlé ni àwọn agbábọ́ọ̀lù méjì mìíràn ti gbá tiwọn wọlé. Àti pé níbi ìṣẹ́jú 86 ní Cristiano Ronaldo ti gbá góòlù 50 rẹ̀ wọlé láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà parí sí àmì ayò 4-1. Bákan náà, nígbà tí wọ́n fẹ́ pààrọ̀ Cristiano Ronaldo, tí wọ́n fẹ́ ṣe pàṣípààrọ̀ rẹ̀ lórí pápá, ni àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà dìde láti pàtẹ́wọ́ fún Cristiano Ronaldo fún àṣeyọrí tó ti gbé ṣe lórí pápá àti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni agbábọ́ọ̀lù Cristiano Ronaldo bọ́ sí orí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ láti sàmì sí àṣeyọrí ńlá rẹ̀ pé inú òun dùn láti dé ìpele góòlù 50 nínú ọdún 2023, àti pé òun dúpẹ́ lọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ fún àtìlẹ́yìn wọn ní gbogbo ìgbà. Bákan náà ló ṣe ìlérí láti máa gbá góòlù wọlé sí lórí pápá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti ta àwọn agbábọ́ọ̀lù méje kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbàámu láti mú àyípadà rere bá inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti lè máa fi igagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì mìíràn níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n bá ìyà pàdé lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Everton lọ́jọ́ àìkú Sunday pẹ̀lú àmì ayò 2-0. Èyí ló mú wọn já wá sí ipò 12 lórí tábìlì ìdíje EPL lábẹ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Brentford àti Fulham. Ìgbésẹ̀ yìí ló ti mú kí wọ́n máa finá mọ́ akọ́nimọ̀ọ́gbá Mauricio Pochettino nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìròyìn sọ di mímọ̀ pé ìfikùnlukùn ló ti ń lọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti akọ́nimọ̀ọ́gbá Mauricio Pochettino láti yọ̀ǹda àwọn agbábọ́ọ̀lù méje kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nínú oṣù kínní ọdún tó ń bọ̀ pẹ̀lú èròǹgbà láti rọ́pò wọn pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n jẹ́ ojúlówó. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní, ìròyìn ayọ̀ ló ti dé sí etí ìgbọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lórí agbábọ́ọ̀lù wọn ọmọ orílẹ̀-èdè Brazil Casemiro látàrí bó ṣe padà sórí pápá ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich tó fẹ́ wáyé lálẹ́ òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun níbi ìdíje UEFA Champions League. Agbábọ́ọ̀lù Casemiro ló ti ní ìfarapa náà ṣáájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó ti lọ ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Brazil nínú oṣù kẹwàá ọdún yìí. Agbábọ́ọ̀lù yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló ti ń ṣe ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá ìgbáradì ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn lópin ọ̀sẹ̀ yìí, lópin ọ̀sẹ̀ tó kọjá. Ní báyìí, agbábọ́ọ̀lù náà ẹni ọdún 31, ẹni tó gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lọ́jọ́ Ìṣẹ́gun òní. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ìkẹyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United níbi ìdíje UEFA Champions League. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Of the year 2023, the most in terms of the votes that has been cast.
Is also from the beautiful country, Victor Osimhen.
Congratulations to Victor Osimhen, big winner of this year, Player of the Year in the men's category at the 2023 CAF Awards. An exceptional season, a very well-deserved award. Please, Dr. Motsepe, please do not leave. We're going to take a bigger picture, please. Victor, let's immortalize this moment, please. Congratulations, and we want to
Stay with us, stay with us.
Stay with us just for a group picture, family picture. Yes, Victor.
Good evening, ladies and gentlemen. First of all, I want to say thank you, God, for everything. Special thanks goes to Mr. Emmanuel Amunike. Without him, I don't think I will be standing in front of you guys. I don't think I will be standing in front of you guys holding one of the most prestigious award in world football. It's a dream come true for me. I want to thank everyone that have seen me through life's journey in achieving my dreams, in achieving my goals. I appreciate Nigerians for their support. I appreciate Africa for putting me on the map, for encouraging me, for defending me, regardless of my shortcomings. Thank you so much. I also thank Emmanuel Adebayo for his encouragement. Solomon Kalu, I appreciate you. Every African legend that I've looked up to while growing up, that have inspired me. Can't forget Didier Drogba, my role model. Thank you so much. Thank you very much. I appreciate you all. God bless you all. Thank you so much.
Congratulations, Victor Osimhen. Please.